Service tó ń lọ lọ́wọ́ ní ìlú Ìbàdàn ní Ọ̀yọ́ State. A lot of àwọn lọ́balọ́ba, níjòyè níjòyè, President wa Bọ́lá Ahmed Tinubu, àwọn náà wà ń bẹ̀ o. Olórí Ashley Afọláṣadé tí wọ́n jẹ́ ìkan lára olórí Ọọ̀ni of Ifẹ̀, àwọn náà wà ń bẹ̀ o. Àtúrí Aláàfin of Ọ̀yọ́, wọ́n wà ń bẹ̀ o. Lọ́balọ́ba níjòyè, wọ́n wà ń bẹ̀. Ah, eléyìí long gan. Thank you so much for always joining our video, for watching my video on my channel. I appreciate you so much. Ẹ jọ̀ọ́, whenever you come across my channel, ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀, mi ò ṣakọ. Ẹ jọ̀ọ́, ẹ tún máa bá mi subscribe. I love and appreciate you so much. Ẹ máa stay tuned, àwọn latest updates at Mama Muwa. A big congratulations to our newest Olú-Ìbàdàn in town. Òun ni wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́, ìnáwó yẹn ni wọ́n ń lọ lọ́wọ́lọ́wọ́ o. A rí bí Governor Ṣèyí Mákindé bí wọ́n ṣe present the staff of office fún the newest Olú-Ìbàdàn of Ìbàdàn. So a rí pé òun ni wọ́n ń ṣe lọ́wọ́ nígbà tí Olú-Ìbàdàn tàná tí wọ́n ti rẹ̀ ìgbésẹ̀, kí Ọlọ́run bá kó tún ṣàánú. A rí bí news ẹ̀ bó ṣe surface online, so wọ́n ṣẹ̀ wá elect the newest Olúbàdàn in town o. A rí President Bola Ahmed Tinubu tí àwọn náà tí wọ́n ṣe lọ láti lọ celebrate wọn. King Saheed Òṣùpá, àwọn náà ti celebrate wọn o. Àwọn náà fi ẹ ṣe congratulation message, wọ́n fi ránṣẹ́. Àtúrí Táyé Currency, òun náà lọ kọrin síbẹ̀. Èyí ni àwọn èyí fídíò tá a gbé síbẹ̀ yìí tó jẹ́ pé ó ń play lọ́wọ́. A lot of àwọn dignitaries òun ni wọ́n jáde láti lọ celebrate pẹ̀lú wọn. Báyìí la ṣe rí o láwọn lọ́balọ́ba, níjòyè níjòyè. Oríyọmí Hamzat náà, a rí àwọn náà o, àwọn náà lọ síbẹ̀ láti lọ celebrate pẹ̀lú wọn. So ó ní wọ́n ń ṣe lónìí o. Àwọn yìí pictures tá a gbé síbẹ̀ yìí, lára àwọn tí wọ́n lọ, tí wọ́n attend the event yẹn of the 44th Olúbàdàn of Ìbàdàn òní wọ́n.